Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó jẹ́ kí òjò àtúra kó rọ̀ lọ́jọ́ tòní. Òjò ti ń rọ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ti tòní ó yàtọ̀. Ẹ tí ò bá ti dé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, mọ̀kànmọ̀kàn lóye bọ̀ ló ń kàn ní. Ẹ farabalẹ̀, ó máa tó dọ́dọ̀ yín. Ẹ bó ó sì wà nílò jẹ́ pé bóyá torí inú àwọn kan tí ò mọ́ òjò fi dọ́dọ̀ wọn àlè sọ. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Ẹ mo kí yín ìpè ẹ kú fìtọ́mọ ènìyàn ṣe, pàápàá jùlọ ní àkókò tá a wà, ẹ kú iṣẹ́ ládàá, ẹ kú iṣẹ́ ìbádà. Ọlọ́run ọba àkókò gbà fún wa ní gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé. Èmi àti ẹ̀yẹ́mẹ̀wá mi àjọkọ́ wọ́rìn lónìí.
Ọláìdé Olúwaṣeun èwe yín náà ló ń sọ wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ẹ sì kú ìfẹ́ tí a ní sí wa. A sì fi àsìkò yìí kí àwọn ẹ̀gbọ́n wa, àwọn màmá wa, àwọn bàbá wa, àwọn àbúrò wa, torí àkíkéré ká má lẹ́ni tá a máa dàgbà jù lọ. Torí ẹ̀ ni mo fi sọ pé àwọn àbúrò wa nínú Àtàwọn ọmọ wa nínú ẹ̀sìn Islam tí wọ́n wà nínú oṣù Ramadan, oṣù ìbádà, lágbára Ọlọ́run, Ọlọ́run àgbà ní ìbádà fún oníkálukú wa àti àwọn tó jẹ́ onígbàgbọ́ náà, tó jẹ́ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń gbàwẹ̀ torí àwọn kan tó ń kásẹ̀ ńlẹ̀.
àtàwọn ọmọ wa. tó ń kásẹ̀ ńlẹ̀ báyìí. Wọ́n fẹ́ kásẹ̀ ńlẹ̀ báyìí.
Àwọn míì wà nínú àwọn Christian kan tó máa ń bá àwọn Muslim, tó máa ń bá wọn gbàwẹ̀. So ọkọ mi jẹ́ kan lára wọn, Christian, ṣùgbọ́n máa ń bá àwọn Muslim gbàwẹ̀. So gbogbo wa pátápátá, lágbára Ọlọ́run, Ọlọ́run á gbà ní ìbádà fún wa. Ohun gbogbo tí a dẹ̀ ti wá jù lẹ̀, tá a ti jọ wú ẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wípé a ò ní ṣe mọ́, lágbára Ọlọ́run, ẹ̀mí láti má ṣe mọ́, Ọlọ́run á fi fún wa. Gbogbo èrè tó wá wà nínú oṣù ládà yìí, àtorí kọ̀ọ̀kan wa lọ́wọ́, àtò wa lẹ́nu, á jàjẹmọ́nú fún wa, á bá wa kalẹ̀ láṣẹ Elédùmarè ọba.
Etí ìgbọ́ àti ẹ̀yà àgbàṣe ó ṣe pàtàkì. Kì í ṣe pé kàkàn gbọ́ lásán, wọ́n gbogbo tí ọ̀tún wọn ló gbà tòsì jáde. Bó ṣe wọlé kò ní gbàgbé kankan jáde.
Àmín.
Àṣẹ láǹfààní, àṣẹ mi láǹfààní, àṣẹ gbogbo wa pátápátá láǹfààní. Oṣù kẹrin la wà yìí. Àwọn ọlọ́jọ́ ìbí pọ̀ lọ́lọ́kan òjọ̀kan rẹpẹtẹ ní yàǹtí yàǹtí.
Ọmọ mi náà, ọjọ́ Ẹtì yìí, ọjọ́ Ẹtì yìí náà ni tiẹ̀. Ọjọ́ Ẹtì yìí náà ni ọmọ mi.
A máa sọ lákòókò mi. Ọjọ́ Ẹtì ni.
Ọjọ́ Friday ọkọ ẹ sọ.
a máa kíra wa lórí ẹjọ́ náà. Mo rò pé ó ti kọjá wẹ́wẹ́ máa pẹ́.
Rárá, ọjọ́ Ẹtì ni.
Àwọn tó wà lọ́wọ́lọ́wọ́, tó wà lójú òpó tá a máa fàwòrán hàn, ó náà ni arákùnrin wa ńgbà tó pé Muftidin. Ah, mo ní ìwọ tó bá ti fẹ́ pélé Ọlọ́run àṣàánú Muftaudeen, Muftaula, Muftala ń gbọ́ àṣẹ àmọ́ pè ní Muftaudeen Ọlọ́run wà. Ọpẹ́ Olúwa. Ìmáàmù wa ni wọ́n jẹ́ kan lára àwọn tí Ọlọ́run lò lọ́wọ́lọ́wọ́ báyìí nípa pé à ń náwó àdúrà sókè lórí ètò Ká Ṣàlàyé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá ẹ̀mí wọn sí. Ọlọ́run tó ti wá dá ẹ̀mí wọn sí lọ́dún yìí, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú àlàáfíà, nínú ọlá, nínú ọlà, pẹ̀lú ẹ̀mí gígùn lágbára Ọlọ́run àti àwọn àti ìdílé wọn. Àmín.
Nígbà tó ọjọ́ ajé ni ọjọ́ ìbí wọn bọ́ sí, ọjọ́ ajé ọ̀sẹ̀ yìí ló bọ́ sí. Mo lọ ṣe wájú àkókò àwà ní ọjọ́ ìbí tọdún bọ́ sí, tó yẹ kó gbé wa lọ ká lọ mẹlẹ́rìn dòdò, ká lọ jẹ aláta súẹ́súẹ́ gbogbo ẹ̀.
Ẹ wọ́n lè gbé wá fún wa lórí ètò.
Kò gbé wa kéne wọ́n tiẹ̀ wá ń bí jọ́ náà wọ́n bá ní agbókè ní kàṣẹ́ náà rárá kẹrẹ, ṣùgbọ́n aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúrà náà ni à ń gbà. Ẹ tẹ́ bá tún gbàgbé, nínú oṣù yìí náà tún lóṣù yìí kan náà ni àwọn ọmọ oṣù April pọ̀ o, wọ́n ti ẹ̀ pọ̀.
Wọ́n pọ̀ gan.
Ẹ̀yìn ọ̀ṣẹ́ ọmọlẹ̀ ní April ni èwo tó ní náà ìyàwó.
Ẹ bá dẹ̀ rí bí ọ̀ṣẹ́ mọ́lẹ̀ ṣe ń fi ijó mọ́lẹ̀, ijó yẹn ní agbára.
Èyí tó wá kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n nílé agbọ́dọ̀ ní agbára wa mi lórí ètò Ká Ṣàlàyé, ó ní títa ní Ọláyínká Afọlábí lórúkọ tèmi, ìyá pupa láàrin wa. Ọjọ́ Tuesday Àná, 5th of April, òní ọjọ́ ìbí wọn, Ọláyínká Àfọláì Kubrat Àfọlábí.
àná.
Ó silent Kubrat wèmí gbọ́dọ̀ fi sí ya, my sister from another mother.
Lágbára Ọlọ́run, ẹ̀mí á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀dẹ̀ má gbàgbé kéèkì tèmi o, ẹbí mi fi ṣọwọ́ ẹ ti jọ ríra yín ní Òkè wọ́n máa wá síbi lọ́jọ́ Friday, lọ́jọ́ Ẹtì.
Lọ́sẹ̀ kelòó? Lọ́jọ́ wọ́n bọ̀ mí Friday.
Ọjọ́ tó bá wù wọ́n kan wá bẹ̀. Kéèkì tèmi tí bá ti ń bọ̀ ń bì, kẹ́ bá mi fi ránṣẹ́. Mo ti sọ tèmi o, ká má jà o.
Mo fi dẹ́ ẹ lójú, tó bá ti gbé kéèkì yẹn dé, mo promise, it's a promise.
Ẹ lè bá mi ẹ lè máa wọ̀n mẹ́gan lórí iná.
Màá gbà á, màá jẹ́ sọ́kàn.
Ah, irọ́, ẹ lè máa bá mi wọ̀n mẹ́gan lórí iná, mi ò mind.
Mo promise.
Ẹ lè gbé sínú freezer, ẹ lè máa wọ̀n mẹ́ lórí iná.
màá jẹ́ sọ́kàn ní ọjọ́ Friday tó bá ti gbé dé. Ó gbà tó sọ pé mo promise, mo promise, ó ti dẹ sílẹ̀.
Èmi ò mọ̀ promise yẹn scam ni.
Ìyẹn náà pè ní April, yeah, April wise.
April Fool.
April wise. Ẹ jẹ́ ká lè agbára tó bá padà dé, Ká Sálàyé sí tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Bọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ àti bọ́ sójú agbami ètò náà nìyẹn, nítorí pé àròjọ mùsùlùkùn ibi tá a kọ́ fẹ́ gbà wọlé òní ti ọ̀rọ̀ èyí tí ó tún bọ́ síta gbangba báyìí, wọ́n ti ń fà tójọ́ 2 kan ní kété tí ìkan lára ọmọ MKO Abiola tó lọ sórí amóhùnmáwòrán kan, àbúrò ẹ̀ àbí àbúrò náà ni.
Ẹ̀gbọ́n ló lọ sórí amóhùnmáwòrán.
Ẹ̀gbọ́n lọ sórí amóhùnmáwòrán, àbúrò wa dá lóhùn wípé ẹ̀gbọ́n mi ń tọ́ sọ ọ̀rọ̀ sọ ń bẹ̀, kí làwọn ọ̀rọ̀ tó ń sọ tó tó ẹ̀dànù, kí làwọn ọ̀rọ̀ tó sọ tí àbúrò fi ń gbéná wojú ẹ̀gbọ́n lórí amóhùnmáwòrán àti agbóhùnsáfẹ́fẹ́.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé látàrí ìdìbò ààrẹ tó ń bọ̀ 2023 àti àwọn ìdìbò tó kù, sọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti ń fi ìfẹ́nú wọn hàn, èmi ó di ààrẹ, ìwọ ó di ààrẹ. So lára wọn náà ni gómìnà Yahaya Bello tìpínlẹ̀ Kogi. Ẹ dẹ̀ ti mọ̀ pé tó bá ti dàsìkò election báyẹn, gbogbo wọn ló máa ń ní campaign organization wọn. So Hafsa, arábìnrin Hafsat Costello Abiola tó jẹ́ ọmọ olóògbé MKO Abiola, Ìkan lára ọmọ wọn.
ìkan lára ọmọ wọn.
So òun ni director general
Director campaign.
Director General Yahaya Bello Presidential Campaign Organization. So òun ló wá lọ sí orí amóhùnmáwòrán kan tó wá ń sọ wípé ẹ ṣe rọ́gà mi o tó fẹ́ di ààrẹ yìí o, kò yàtọ̀ sí bàbá mi olóògbé MKO Abiola o. In fact, bíi pé káṣà sọ pé ọpọlọ kan náà níbẹ̀ lórí àwọn méjèèjì. Làbúrò ẹ̀ tó dùn tó náà jẹ́ kan lára àwọn ọmọ Abiola ló bá ní, àǹtí mi, ẹ̀ tútọ̀ rẹ̀ dànù, ẹ mọ́ sì torí òkèlè ẹ̀bà kẹ wá mórúkọ bàbá mi kẹ fi yí ẹ rẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bí ìbàjẹ́ yín lójú jà wá lójú.
Pàtàkì lórúkọ jẹ́.
Pàtàkì lórúkọ jẹ́.
Ló jẹ́, ló jẹ́, ló jẹ́.
So Basically nǹkan tí Túndùn Dry sọ ni pé pedigree tí bàbá wọn ti build sílẹ̀, kò fẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ Hafsat Costello yẹn kó rubbish ẹ̀, kó rí kíní. So torí according to ọ̀rọ̀ tí Hafsat ń sọ, ó ń sọ wípé káwọn èèyàn kan vote fún Yahaya Bello tó bá ta ẹni tí
ó ló similar.
Ó ló similar sí bàbá òun. Túndùn wá nínú wípé Abiola sí Yahaya Bello.
Ẹ má fi òkú ikú gbé
wé o. Abiola sí Yahaya Bello, ó lọ fà gan, ó pọ̀ gan náà, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó fà, ó lọ fà gan. In fact, taba legacy ti Abiola tó ti build sílẹ̀, how many politicians of nowadays gan ló lè sọ pé àwọn fẹ́ lè bá ẹ? Tábà dẹ̀ wò ẹ ní ọjọ́ kejì oṣù tá a wà yìí, òun náà ni Yahaya Bello fúnra rẹ̀ ló fìfẹ́ nú ẹ̀ hàn tó declare tí bàbá tiẹ̀ ó ti ń sọ tẹ́lẹ̀ náà wípé òun fẹ́ jẹ ààrẹ. Tàbá dẹ̀ ní bàbá náà, ẹni tí ó ti ń sọ̀rọ̀ nǹkan tó ń máa ṣe by 2030, wọn ì tí kò ì tí ṣe primary election, kò tí ì win primary election, wọn ì tí ṣe primary election, ẹgbẹ́ ò tí ì fà á kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè pé ìwọ ló máa ṣojú wa, wọn ì tí ì ṣe general election. Bàbá ò tí ì ṣe first 4 years, ó ti ń calculate 8 years nǹkan tó máa ṣe, wọ́n máa sọ Nigerians di 20 millionaire, 20 million naira millionaire kìíní kan.
Ní sùúrù, Ọláìdé, kò sí nǹkan tó burú nù ẹ̀. Ara tó máa lò táwọn ọmọ ẹgbẹ́ náà fi sọ pé tẹ̀lé, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
tó fi máa sọ pé Wọn ò ṣe sọ nǹkan tó máa ṣe within the first 4 years, why the 8 years?
Plan wà fún nǹkan kan wípé short term wà, long term wà nínú gbogbo plan campaign tó ń ṣe.
wà
Kàtà bá dẹ̀ wò náà pa ọ̀rọ̀ tí Túndùn tó fún un lésì, ó ní dípò tó máa fi Yahaya Bello.
Ó ní kó sọ gbogbo nǹkan tó ti ṣe Mọ nǹkan tó ti ṣe tó máa tó jẹ́ ìwúrí àti nǹkan tó dẹ̀ máa ṣe táwọn èèyàn máa fi bẹ́ẹ̀ ni èyí tó fi máa sọ pé ó similar sí bàbá òun.
Tó ti ṣe tó lè fi jẹ́ pé òfin ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ sí bàbá wọn ipe kìnìún Abíọ́lá. Ṣé àti ẹ̀ gbọ́dọ̀ sọ lẹ́yìn ìgbà tọ́rọ̀ ẹ̀ ti jáde, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti jáde lórí ẹ̀ náà ti sọ pé nǹkan ní
Bẹ́ẹ̀ ni. Abíọ́lá ibi tí báwo
àgbọ́dọ̀ máa sọ nǹkan táyé àwọn èèyàn yẹn ń sọ ipe kí ló wá mú Hafsat, kí ló kọlù, kí ló rọ̀lù, kí ló ṣe, kí ló mọ̀.
torí òkèlè balẹ̀. Túndùn sọ wípé wọ́n torture bàbá òun kó tó pa á ni because according to United Nations, solitary confinement is torture.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan kan yẹ wọ́n ní torture, yes, solitary because United Nations bẹ́ẹ̀ torture ni tó wọ́n tún wá pa á. Ìyẹn kámú ní ẹ̀gbẹ́ tí lábala tìyẹn. Ìkejì tó fẹ́ dà bẹ́ẹ̀ ni pé ìlú mélòó ni wọ́n ní pé Báṣọ̀run of ìlú Ìbàdàn, kí náà tó ń pè ná, Ààrẹ Ọ̀nà Kakanfò ti Yorùbá, àwọn bàbá tún joyè kan lẹ́gbàá kinní kan of Ẹ̀gbáland, ó tún joyè nílẹ̀ Ìgbò.
Káfò tilẹ̀ Yorùbá.
Ibi tí bàbá yìí ti joyè is more than 200 places.
Oúnjẹ káàkiri ni.
Ó lé oyè tí bàbá yìí jẹ, ó lé ní 200. Ẹni tó wà tó yẹ pé ṣé Clinton ló fẹ́ ṣe special invitation, personal invitation sí inauguration ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà.
Dédé Amẹ́ríkà ẹ wá fi ń wé Yahaya Bello. Though Yahaya Bello is a young governor, inú wa dùn wípé àwọn young governor kan tẹ̀ tí ń jáde pé àwọn fẹ́ jẹ president kan táwa youth ta dẹ̀ fẹ́ nìyẹn, but ó pọ̀.
Ibì kan náà ló ti ń bẹ̀rẹ̀. Ibì kan ló ti ń bẹ̀rẹ̀. Bàbá Abíọ́lá ti ó ti wà ní limelight pé intelligent o, gbogbo nǹkan tí bàbá yìí ṣe láti ìgbà tó bí bóyá bàbá ti ọmọ 40 or 41 lọ ló ti wà ní pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀dẹ̀ tún wá mọ̀ nǹkan tó ṣe, ọ̀pọ̀lọpọ̀ mọ àwọn nǹkan tó ṣe lẹ́yìn ìgbà tó kú lọ́pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ sọ pé ọ̀rẹ́ báyìí nǹkan tó ṣe ní dáadáa nìkan tá à ń wí.
Tó ti bẹ̀rẹ̀, tó ti ń build political career ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni. Ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé àṣẹ ṣe nǹkan tó tó báyìí.
Ẹ bóyá rẹ lè ní àtúntò sọ pé arábìnrin ẹ̀rí sọ ẹ tí orúkọ yẹn ó ló ti tóbi ju ibi tó gbé sí lọ.
Ó pọ̀, ó pọ̀. Tó gbé sí lọ.
Orúkọ yẹn ń ṣe fún wọn nìkan, gbogbo ala lórúkọ yìí àtàwọn ọmọ àtọmọ tán tí bí wípé tó bá máa jẹ́ pé eléyìí ló máa fi máa wá ojú rere aráàlú, ó wá tún ṣèkìlọ̀ fún gbogbo olóṣèlú pátápátá pé kẹ́nikẹ́ni láti fi
Àti generation àwọn tó ń tí ì bí bẹ́ẹ̀ ń gbé sọ nìyẹn. Ó ní kẹ́ni bọ̀dì má lórúkọ bàbá òun in any campaign, kọ́ má lórúkọ bàbá òun.
kọ́ má fi polongo.
And lóòótọ́ gbogbo àwọn, in fact gbogbo àwọn tó jẹ́ elderly politicians gan, how many of them ló ní pedigree ti Abiola? Abiola ti build goodwill yẹn sílẹ̀, ó lọ ó fà gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè beat legacy ẹ̀.
Bí ó ti jẹ́ pé wọ́n tiẹ̀ sọ pé bí wọ́n tiẹ̀ ní bí wọ́n bá tiẹ̀ ní kò ṣe dá gbà kan kò ṣe dáadáa, ṣùgbọ́n tá a bá fẹ́ wo ọ̀rọ̀ Bíbélì gan àbí ọ̀rọ̀ Kùránì gan fi lélẹ̀, téèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, tó bá ronú pìwàdà, ó ti wà láàárín òun àtọlọ́hun.
Àtọlọ́n, bẹ́ẹ̀ ni.
Ẹ má dá lẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ tí wàá ṣe gbẹ̀yìn, ó náà sọ ó ṣe ìdíyelé tó pọ̀ jù. Ó lè sọ pé òun ò ṣe mọ̀ náà, pé ẹ̀yẹ fílẹ̀ kó ní kálukú máa lọ, òun ò ṣàrẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe ṣe kó ìwà láyé bí bá ṣe wà yìí àbí, ṣùgbọ́n ní rárá, kì í ṣe òun ló ń dìbò pé àwọn tó ti wá kú yẹn ń kọ́ bó ní ká ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Torí àwọn ọmọ Nàìjíríà.
Ó dáa náà, ọ̀rọ̀ ti lọ káàkiri, ẹ̀yin náà ti fojú àwọn èèyàn ti sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ti fòye gbé, ẹ ti fòye tó, ẹ ti fogun òtòlò tó kọ́lọ̀ ń gbà fún wa. Gbogbo ní ẹgbẹ́ ní campaign, ẹ ṣọ́ra ṣe o.
Ẹ má lórúkọ Abíọ́lá, ẹ sọ nǹkan tẹ́ ẹ ti ṣe, ohun ìwúrí tẹ́ ẹ ti ṣe fún àwọn ará ìlú nípínlẹ̀ yín àti ohun tẹ́ tún máa ṣe tó máa jẹ́ kí àwọn aráàlú sọ wípé lóòótọ́ lóòótọ́ ẹni tá a fẹ́ lórí oyè, ẹni tá a fẹ́ kó jáde òun ní kẹsàn.
Ẹ mọ̀ lọ, ẹ sọ tẹ́ ẹ fẹ́ ṣe. Eléyìí ni
Ẹ má sọ̀tà Abíọ́lá, ẹ filẹ̀, ó pọ̀ gan. Legacy Abíọ́lá ti build, ọ̀pọ̀lọpọ̀ yóò lè build it, sorry to say.
kàn lè ṣe o. Eléyìí ló mú wa lọ sí tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Olúbàdàn ti ìlú Ìbàdàn lọ́hùn, ìyẹn Ọba Lẹ́kàn Balógun, wọ́n ti ṣe ìkìlọ̀ tó nípọn bí etí erin wípé ìwà jàǹdùkú, jàgídíjàgan, rògbòdìyàn, òun ò fẹ́ ní àkókò fìtínà àti fìtínọ́tì òun ò fẹ́ ní àkókò ọdún eégún.
Fìtínà. Àti fìtínà ìjà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bá ti mọ̀ wípé lákòókò tí ọba ń ṣe ọdún eégún ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀, ìjà máa ń wáyé. Àwọn tó máa ń fagbára dún agbára wò wọ́n máa ń wà. Àwọn eléégún náà tágbára máa ń gùn tó ṣáà máa ń fẹ́ lu agbára wọn láti fi dán àwọn aráàlú wò, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n máa ń fi ń fa rògbòdìyàn. So bí gẹ́gẹ́ bí a ti wá mọ̀ àti bí ìkéde ti jáde wípé nínú oṣù karùn-ún tá a máa wọ̀ yìí wípé wọ́n máa ṣe ọdún eégún ní ìlú Ìbàdàn, ọba tuntun tó ṣẹ̀ jẹ, kádé pẹ́ lórí, kí bàbá pẹ́, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìkẹrẹ ìlùkẹrẹ kó di òkìní, gẹ́gẹ́ báyìí máa ń kí àwọn ọba.
Kí bàtà pẹ́lẹ́ ẹṣin ọba irùkẹ̀rẹ̀ kó dókínrín, kó dókínní bọ́n ṣe ń kẹ́yìn ọba.
Àwa náà kì í lórí ètò Ká Sálàyé.
À ń jẹ́ àwọn ọba náà ní à ń jẹ́.
Ẹ kú oríire pé ẹ dórí àpèrè bàbá yín, Ọba Lékan Balógun. Sọ ọba náà tí wàá ṣe ìkìlọ̀ fún àwọn olórí àwọn elégúngún ní ìlú Ìbàdàn pé bẹ́ẹ̀ ti fẹ́ ṣe ọdún yín ní inú oṣù karùn-ún yìí o, ẹ dákun o, n ò fẹ́ rògbòdìyàn, mi ì fẹ́ ìjà, mi ì fẹ́ fìtínà àti fìtínà tì.
Ohunkóhun tó bá ti máa mú ìdàlúrú wá àbí tó máa dí àlàáfíà lù lọ́wọ́, Ọba Lẹ́kan ti sọ wípé kí àwọn eléégún ṣọ́ra ṣe, pé òun ò fẹ́ ẹ. Ó dẹ̀ sọ eléyìí nígbà tí ó gba olórí àwọn elégúngún ní àlejò ní ààfin rẹ̀ ní ọjọ́ Ajé. So àwọn ẹ̀yìn náà lọ láti lọ fi tó létí wípé báyìí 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 ni ìgbésẹ̀ táwọn náà ti ń gbé. Àwọn náà ti sọ pé àwọn ti ń gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olórí àwọn alágbà Aláàgbà egungun, ìyẹn Ọ̀jẹ́bíyì Adépọ̀jù.
Aláàgbà.
Gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún ọba, ó ní àwọn náà ti ń ṣe gbogbo ètò láti rí wípé ọdún egungun ọdún yìí ó yàtọ̀ sí báwọn ṣe máa ń ṣe tẹ́lẹ̀, fáwọn ò fẹ́ jẹ́ kí ìjà àbí aṣọ àbí nǹkan kan kó wáyé. So ọba náà, àwọn inú àwọn lè dùn wípé ọba ti fi ìfọwọ́sowọ́pọ̀, ó dẹ̀ ti fàṣẹ sí. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ti wá kìlọ̀ fún wọn báyìí. So wọ́n ti kí àwọn ọmọ Ìbàdàn kan fi ọkàn lélẹ̀ pé ọdún egúngún tọdún yìí o, ó máa lọ ní ìrọwọ́ ìrọsẹ̀.
Àtàwọn Ìbàdàn, àtàwọn tó ń gbé nílùú
Kò ní sí wàhálà, àtàwọn àlejò tó tiẹ̀ máa lọ síbi ọdún egúngún.
Ìlú Ìbàdàn kọjá.
So wọ́n ní kí a fi Ọkàn balẹ̀.
pé ká fọkàn balẹ̀.
So ẹni tó bá dẹ̀ wá ṣe etí kunkun, Bẹ́ẹ̀ ni.
wọ́n á fọwọ́ ṣìnkún òfin. Wọ́n á fi mú un. Ẹ má gbàgbé, lórí ètò Ká Sálàyé, a fẹ́ lọ sí ìdánidúró ráńpẹ́, ṣùgbọ́n ìbéèrè wa nípa ti Ramadan tí à ń ṣe, tá a máa ń béèrè lọ́wọ́ àwọn ọmọ mùsùlùmí òdodo, àwọn ọmọ mùsùlùmí ẹnìké, ṣé ìwé náà ṣe mùsùlùmí ni ẹ bí brothers and sisters la jẹ́ fúnra wa. Ìbéèrè tá a nà sórí afẹ́fẹ́ lọ́jọ́ Ajé, àwọn èèyàn ń fi ìdáhùn wọn ṣọwọ́ orí ẹ̀rọ tí ẹ máa fi ṣọwọ́ sí. Mo sọ, mo ní ẹ má fi ṣe WhatsApp. Wọ́n tán fi tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ sí WhatsApp, a ní gbé yẹ̀wò rárá rárá rárá. A fẹ́ dẹ́nikẹ́ni lágara. A ní ká ẹ tẹ̀ sí ìfọ̀rọ̀ránṣẹ́ tààrà, SMS ní ká ẹ lò. Ẹ má lo WhatsApp. Gbogbo tó wọlé lórí WhatsApp, a gbé yẹ̀wò rárá. Ìbéèrè náà ni pé kí ni ohun tí ó yẹ kí èèyàn fi ṣínu, ohun tó ṣe pàtàkì jù kéèyàn fi ṣínu? Àlejò wa tó bá bẹ̀rẹ̀ béèrè ìjọ náà ti bá ń kọ́ dáhùn ìdajì, ó ti dáhùn ìdajì inú ẹ̀. Ó ní èso, irú èso wa ni. Tẹ́ bá ti fi ránṣẹ́, ẹ dáhùn béèrè, kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ìbéèrè yín, orúkọ yín àti ìpínlẹ̀ àbí agbègbè tẹ́ ti tẹ àtẹ̀jíṣẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta yóò ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀bùn wà ńlẹ̀ fún ní kálukú láti gbà. Ẹni tó bá yẹ kó jìnnà jù fún láti wá bí láti wá gbà, ó ṣeé ṣe kó léèyàn lẹ́kọ̀ọ́ tó máa bá gbà ní ilé agodo ń bí. Ìbéèrè tòní a máa papọ̀ mọ́ ti ọjọ́ Ajé òun ni. Ẹ má gbàgbé, èyí tó bá kọ́kọ́ tó gbà tó wọlé tó yanrantí, mẹ́ta àkọ́kọ́ àbí méjì, òun ni wọ́n láǹfààní láti gba ẹ̀bùn. Ìbéèrè tòní òun ni pé ibo ni a kọ́ ilé alájà àkọ́kọ́, ilé àkọ́kọ́, kì í ṣe alájà o, ilé àkọ́kọ́ lórílẹ̀‐èdè àgbáńláyé, ilé àkọ́kọ́ lórílẹ̀‐èdè àgbáńláyé, ibo náà kọ́ sí? Kí lorúkọ ilé náà? Àwọn mùsùlùmí máa mọ̀ ọ́. Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó bá fẹ́ mọ̀, ẹ wá bá mi gẹ́gẹ́ bí ọkọ Ọláìdé, Mr. Òbí tó náà bá mùsùlùmí gbàwẹ̀, ẹ jẹ́ kí n kàn sí mi, èsì wà lọ́wọ́ mi. Ìbéèrè méjì yẹn mo fi sọwọ́ àwò ẹni tó máa gbà. Ojú òpó tẹ́ máa tẹ̀ sí òní 09057012081. Ẹ bóyá Ọláìdé wọn bá pe ìbéèrè ńgbà míì, bá a máa ti fi ṣọwọ́ sí kọ́mà, ṣùgbọ́n tẹ̀ sójú amóhùnmáwòrán, ẹ̀ka ìbéèrè náà, kẹ́ fi ìbéèrè wa, kẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí ojú òpó 09057012081.
Ẹ má send sí WhatsApp, wọ́n ti sọ o.
WhatsApp SMS bẹ́ẹ̀.
SMS, direct message ní SMS.
Ẹ jẹ́ ká lè lágbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá a bọ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ibi tá à ń lò jìnnà, ibi tá à ń yà sí ló pọ̀. Eré tá a pàdé lọ́nà òun náà ni adé àwọn àjọ tí wọ́n rí sí ọ̀rọ̀ tí tó mójútó activist, kí náà pa activist Yorùbá náà?
Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn.
Activist náà ń jà fẹ́tọ̀.
Activist ló ń
wọ́n jà fúnra wọn, wọ́n jà fẹ́tọ̀ ènìyàn. Ó dáa náà.
Activist.
Arábìnrin wa àìtòfìgbà kan jẹ́ gómìnà, ẹ̀yà gómìnà ní ìpínlẹ̀ Kwara, ó ní pé àwọn adíje dupò nínú ọdún 2023 gbọ́dọ̀ dáhùn ìbéèrè lórí kíni àparò kan ò ga jù kan lọ. À ń bọ̀rọ̀ bọ̀ o, eegun aláré láàrin takọtabo.
ìyẹn Bẹ́ẹ̀ ni, ìyẹn gender equality.
Arábìnrin Dókítà Sàràkí, Tóyìn Sàràkí, ẹni tí ọkọ ẹ̀ ti fìgbà kan jẹ́ gómìnà lẹ́ẹ̀mejì ìpínlẹ̀ Kwara, tó tún jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà.
Ọdún 8. Ìgbìmọ̀ Aṣòfin àgbà.
So arábìnrin yẹn, òun ló ń sọ wípé gbogbo àwọn tí ó bá fẹ́ díje dupò, bóyá gómìnà o, bóyá ààrẹ o, bóyá kankan o, ní ọdún 2023, wọ́n gbọ́dọ̀ answer question, wọ́n gbọ́dọ̀ dáhùn ìbéèrè lórí gender equality. Àkọ́kọ́, arábìnrin Tóyìn, òun ni founder Wellbeing Foundation. Òun, she's a member of a partnership for Wellbeing for Maternal, Newborn and Child Health. Then she's also World Health Organization's ambassador for global health.
Ambassador.
So she's all round. Tó bá ti anything tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlera, tó ní ṣe pẹ̀lú tàwọn obìnrin, tàwọn ọmọdé, àwọn arúgbó àti the vulnerables, ìyẹn àwọn disabled àtàwọn tí ò ní tó ní àwọn abarapá àtàwọn tí ò ní ìrànlọ́wọ́.
Abarapá,
So woman yẹn ló wá ń sọ níbi press meeting kan tí wọ́n ṣe, àwọn Partnership for Maternal, Newborn and Child Health, ló ti wá ń sọ wípé gbogbo àwọn tó bá máa díje dupò ní ọdún 2023, a gbọ́dọ̀ béèrè béèrè lọ́wọ́ wọn tó ní ṣe pẹ̀lú gender equality, ìyẹn òfin àparò kan ò ga ju ọ̀kan lọ. Tábà gbàgbé pé lẹ́nu lọ́lọ́ yìí, lára àgbéyẹ̀wò òfin tí wọ́n ṣe ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, márùn nínú ẹ̀ tó jẹmọ́ ti obìnrin, òun ni wọ́n fọwọ́ dànù bí omi ìṣanwọ́. Lára ẹ̀, òun ni gender equality. And tá a bá wo àkòrí Women International Women Day, gender equality today
for tomorrow, for better tomorrow, sustainable tomorrow.
for better Sustainable tomorrow. So ó wá ní wípé ohun tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àparò kan ò ga ju ọ̀kan lọ láàrin takọtabo, gender equality, wọ́n gbọ́dọ̀ dáhùn fún un. So èyí tó túmọ̀ báwo ló fẹ́ ṣe
Pé báwo náà ṣe fẹ́ bọ́ wọ́n tó fẹ́ bẹ̀rẹ̀ ni pé báwo ni wọ́n ṣe fẹ́ rí i pé kò sí ẹ̀yàmẹ̀yà
ẹlẹ́yàmẹ̀yà láàrin ọkùnrin àti obìnrin, àwọn ipò bẹ́ẹ̀ ni, in anything, in anything.
nípa iṣẹ́ ni, nípa ipò ni, in anything, Nínú gbogbo.
So a dẹ̀ ti mọ̀ wípé àwọn ẹni tí wọ́n bá ti fẹ́ fọwọ́ rọ sẹ́yìn, àní dìbò fún wọn.
Wọ́n ní kán dáhùn.
Ẹni bóyá sọ ni wọ́n ní get your PVC.
Ọ̀dà, wọ́n ti sọ fún sí pé gbogbo obìnrin o, ẹni tó bá tí ò bá ti ní tọ́rọ̀ ò bá ti já gaara lórí ọ̀rọ̀ àyè tán tó obìnrin sí, ó ti fail, ó ti kùnà.
lórí ọ̀rọ̀ gender equality. Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ òṣèlú ẹ̀ bá fà sílẹ̀ pé wọ́n ní flag bearer wa.
Ẹgbẹ́ òṣèlú ẹ̀ bá tẹ̀ jẹ́ number one Nàìjíríà.
Kò kàn wọ́n. Ẹlòmíì ní kẹ́ dìbò fún.
Torí ó lament wípé ohun tó bá ti ní òfin tó bá ti ní ṣe pẹ̀lú tobìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ń sábà máa ń dànù ni, especially tó bá ti jẹ́ ti gender equality yìí. And the main reason táwọn feminist tó fi jáde púpọ̀ púpọ̀, ó lè jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn feminists, they don't really know the meaning of feminism.
Ẹjọ́ wọn náà kọ́, ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́. Ọláìdé, Ọláìdé. Yes, Ọláìdé, kí lọ́rọ̀ pé wọ́n ń fọ ọ̀rọ̀ gender kìíní kan sẹ́yìn, ẹjọ́ wọn kọ́. Wọ́n ní ìdálù níṣèlú. Tá a bá fẹ́ wọ ẹ̀yà mẹ́ta tó dúró lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lónìí, ó ní ojú tí kọ̀ọ̀kan fi wo àyè tán tó obìnrin sí. Ẹ̀mí wá rò pé ọ̀rọ̀ gender equality, ká gbìyànjú láti rí pé ká padà sórí tábìlì. Obìnrin tá à ń sọ ẹ̀, bí ò bá jẹ́ ìyá ẹ̀, ó lè jẹ́ àbúrò ẹ̀, àbí kó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àbí kó jẹ́ ìyàwó ẹ̀, àbí kó jọ́mọ ẹ̀.
Á jẹ́ àbúrò, á jẹ́ ẹ̀gbọ́n.
Ó máa ní ipa pàtàkì kan, ìhà kan tó kọ sí ẹ. Tẹ́bádẹ́ wò náà, Ọlọ́run gbà fún wa lọ́wọ́lọ́wọ́, àwọn nǹkan oríṣiríṣi kan ló ṣe láàrin obìnrin àtọkùnrin. Ara gender equality, tá a bá fẹ́ wò dénúdénú, ara violence against women ni. Bẹ́ẹ̀ ni wọ́n pa lẹ́nu, wọ́n ń dákẹ́dákẹ́ gbogbo gbà ara ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀, ohun tẹ́mi fẹ́ sọ ni pé tá a bá máa sọ ṣe rí gender equality, ó lọ fà gan.
Ó náà là ń sọ.
Ó lọ fà gan.
A lè tán, a lè tán tán.
Kò lè ẹ̀ tó máa sọ pé wọ́n fẹ́ mú ọ̀rọ̀ gender equality gan, it has to do with our culture, láti inú àṣà wa.
Òun náà mo fi ní pé kán fojú mi wò ó, Pẹ̀lú ẹ̀sìn tá a ti gbà.
Then ẹ̀sìn, pẹ̀lú ẹ̀sìn. So gender equality kò táwọn máa ṣòfin gan ní ilé ìgbìmọ̀ aṣòfin.
Ó fẹ̀ gan. A máa ní láti jókòó sọ bá ṣe fẹ́ sí ni.
Bẹ́ẹ̀ ni, láti inú àṣà gọgọgọ ló ti máa ṣe àtúntò ìyẹn before wọ́n tó dé ilé ìgbìmọ̀ aṣòfin nípa obìnrin, then ẹ̀sìn.
Láti máa kí ni àṣà Yorùbá wí kí ni ti Ilẹ̀ Ìgbò, ẹ ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn, ṣe rí àti ẹ̀sìn mùsùlùmí àti ti Kìrìsìtẹ́nì, wọ́n mú wá fún wa ni.
Àti
Tá bá dẹ̀ fẹ́ wò náà, Western education ó fàyè gbobìnrin dáadáa, tó dẹ̀ yàtọ̀ sí nǹkan báyìí fàyè gbobìnrin tó ní Western education náà ni. Yorùbá ó fàyè gba obìnrin nípa ipò, obìnrin ń jogún, obìnrin ṣe so many things. Nílẹ̀ Ìgbò kò rí bẹ́ẹ̀. Tó bá ní ká tún fi ẹ̀sìn mú gan.
Wọ́n máa sọ pé tí obìnrin kò lè jogún bàbá ẹ̀ bẹ́ẹ̀ nítorí àìsí ilé ẹjọ́ ti Ẹjọ́ ti cancel ẹ̀ nísìnyí.
Wọ́n ti ṣe ń sìn. Wọ́n kọ́ padà, padà torí Ọlọ́run ní pé Ọlọ́run sọ fún Joshua pé Kíní àgbọ̀nrín èsì ló ń jẹ lọ́bẹ̀. Àwọn ọmọbìnrin ti sún síwájú. Èmi mo ní ká má fọbìnrin ní ẹ̀tọ́, ṣùgbọ́n tí wàá béèrè fún ẹ̀tọ́ wọn, ẹ fún wọn ni. Ọlọ́run kan sọ fún Joshua ńgbà inú Bíbélì, ká lọ yẹ̀ wò dáadáa. Ìyẹn ní ti abala ti gender equality.
So ẹni tó bá ti fọwọ́ dànù, káwa náà ká fọwọ́ dàmọ́ náà ní.
ìyá wa àti gbọ́ fìrìfìrì pé ìyá wa náà fẹ́ lọ lẹ́gbẹ̀ẹ́ aṣòfin, kò wá lóhùn, kò lóhùn lọ sí House of Rep, Senate ló fẹ́ lọ.
Ọkọ wọn ti fìgbà kan jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà.
Aya gómìnà kan náà ní East, gómìnà àná.
Àwọn náà fẹ́ lọ.
Wọ́n ti gbé
Ibi ìsinmi gbogbo wọn nìyẹn. Àwọn gómìnà Kájẹ̀ fi tìyàwó gan lẹ̀, ká fi tìyàwó gan lẹ̀.
ìyàwó wọn ni.
Gbogbo àwọn gómìnà tó bá ti jẹ, tó bá ti lo 8 years lórí ipò báyìí, Senate
Ó yẹ kí òfin kan gbé jáde wípé tó bá ti jẹ gómìnà, Àṣetán bẹ́ẹ̀ ni.
máa gbalẹ̀ ẹ̀ lọ. Agbára ẹ̀kọ́ lọ́lẹ̀.
Ẹ jẹ́ ká fi lè kó lẹ̀ pápá járe. Ọ̀rọ̀ tí Gumi sọ fún àwọn agbébọn bandit tí wọ́n rí nínú igbó ìpínlẹ̀ Arẹwà lọ́hùn.
Mẹ́jọ.
Mẹ́jọ nínú wọn.
Ẹni tí ó sọ̀rọ̀ yẹn jáde ni Usman Yusuf. Usman Yusuf yìí, ó ti fi ìgbà kan jẹ́ secretary to National Healthcare Insurance Scheme ní kó tó wá di 2019 tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́. So ó dẹ̀ wà lára àwọn Northern Elders Forum. So òun ló wá sọ̀rọ̀ yẹn jáde fún àwọn oníròyìn wípé nígbà tí àwọn wọ inú igbó kìjikìji, ó ní thick forest, bàtà wọn wọ àwọn inú igbó kìjikìji ní ìpínlẹ̀ Arẹwà mẹ́jọ kan tí òun àti Sheikh Gumi alẹ́ tí látọdún tó ti pẹ́ ni ó ti jẹ́ pé Sheikh Gumi ló jẹ́ gbẹ̀yìn, òun ló wà ní àárín ìjọba àti àwọn bandit. Mo fẹ́ lè sọ pé bàbá yẹn gan, ó yẹ kí wọ́n hold ẹ̀ kán béèrè àwọn ọ̀rọ̀ tó ní ṣe dáadáa pẹ̀lú, because kò lè wà láàárín ìjọba àti bandit kí banditry, terrorism kó dẹ̀ ṣe máa lọ síwájú
Wọ́n ti ń béèrè lọ́wọ́ wọn ti pẹ́ náà tán ti fún wa lésì pàtàkì.
Ok, so ó wá ní nǹkan tí so Yusuf Usman yẹn wá sọ wípé ìgbà táwọn wọ inú igbó kìjikìji mẹ́jọ ti ìpínlẹ̀ Arẹwà mẹ́jọ kan, ó ní Sheikh Gumi sọ fún àwọn terrorist yẹn, àwọn agbésùmọ̀mí yẹn, wípé máa pààyàn, máa jíyàn gbé, máa rẹ́yàn tà, máa rẹ́yàn jẹ, wípé kò sí ní ara òfin Islam, kò dẹ̀ ń ṣe nǹkan tó bójúmu. There is no justification for killing anybody. So ó ní nǹkan tí ó sọ fún wọn nìyẹn. Then àwọn bandits yẹn náà, àwọn yẹn náà fún lésì.
Èsì tán wá fún wọn, wọn sọ pàtó èsì.
Kí ló dé tí wọ́n sọ pàtó èsì? Mo sọ pé ẹ Sheikh Gumi yẹn.
Kì í ṣe Gumi nìkan àti Yusuf.
Àwọn méjèèjì.
Àkókò òfin bẹ́ẹ̀ bá wa ṣọ̀rẹ́ ṣe rí àǹtí Gumi sọ la gbọ́ wọn táwọn sọ fún àwọn Gumi.
Wọn ò sọ.
Àgbọ́ ṣe rọ́rọ̀ kínní, pàápàá jùlọ ojú iná ní Kaduna wà báyìí.
Bẹ́ẹ̀ni, ó ń jó wúruwúruwúru báyìí.
Ó ń bọ̀, ó ń bọ̀, aláwọ̀n náà ń dẹ́ẹ̀dẹ̀. Iná ti mú àwọn gan báyìí, kò sí tí ò mú mọ́ báyìí, nítorí pé àwọn tòkè ọ̀hún wọ́n ti ránṣẹ́ sí àwọn tibí, wọ́n ti darapọ̀. Gómìnà náà ti wá sọ pé tí ìjọba àpapọ̀ tó ti kùnà, Buhari tó ti kùnà báyìí, òun máa bẹ àwọn ológun lọ́wọ́ ẹ̀ láti òkè òkun kó wá ràn àwọn lọ́wọ́. Nígbà tán dojú ogun ojú ìjà kọ International Airport, tán mú rélùwé tí wọ́n já dànù, ó dàbí pé kò sí ọjọ́, ó pẹ́ ju ọjọ́ 2 síra wọn nípínlẹ̀ Kaduna. Ẹ máa gbọ́ ìṣẹ̀lẹ̀ láabi, ẹ̀mí sọnù.
Ó ti pẹ́ tẹ́mi ti ń sọnù ní ìpínlẹ̀ Kaduna.
Ṣùgbọ́n sìn ó dà pọ́n ti wá ṣíjú oró sí agbègbè náà, àmọ́ nǹkan tó fà á lákòókò tí à ń gbà àwẹ̀ yìí, àwẹ̀ Kìrìsìtẹ́nì àti ti mùsùlùmí ni. Passion Week la wà la máa bọ́ sí ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nínú ti àwọn oní Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ àdúrà. Ṣé wọn tó ń ṣiṣẹ́ àtọ̀rọ̀ tán náà sọnù gbó tàn sọ fún wa, Kọ́nà tún un láṣìírí, àbí ṣé kò ṣeé ṣe ni?
Táwọn sọ fún wa. Èyí tí wọ́n sọ pé àwọn sọ náà ni wọ́n sọ, àmọ́ bóyá nǹkan tí Gumi sọ fún wọn lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ni.
For crying out loud, Gumi ti wà láàrin ìjọba àti àwọn terrorists tipẹ́tipẹ́. Why are we still having that difficulty in curbing this menace? Kí ló dé pé
Ẹ jẹ́ ká fún wọn lẹ̀, wọ́n ti ń gbọ́ báyìí. Ẹ má gbàgbé láti tẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí ti ọ̀rọ̀ ìbéèrè tá à ń béèrè nípa ti Ramadan yìí. Abẹ́dẹ́lẹ̀ agbára tá a bá padà dé, ohun tá a fẹ́ gbé yẹ̀wò lónìí ó ní ṣe pẹ̀lú ààbò ojú pópó. Ọ̀gágun wọn, ọ̀gá àgbà pátápátá ti ìpínlẹ̀ Èkó, àwọn ni a máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Wọ́n tiẹ̀ ti jókòó ń wo àwọn òra báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ farabalẹ̀ yẹn ara lé. Ìbéèrè tẹ bá ní fún wọn, ẹ fi ṣọwọ́. Ṣùgbọ́n tẹ bá ètè fi ṣọwọ́ kó tó di pa bọ́ sójú agbámi ètò padà, ó ṣeé ṣe kí wọ́n lè ká o. Ṣùgbọ́n tó ti wà lọ́wọ́ wa tá a máa béèrè, à béèrè lọ́wọ́ wọn. Ẹ kú kàlẹ̀ lọ́ọ̀dẹ̀ Lẹ́ẹ̀kan sí i.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Gẹ́gẹ́ mo yẹ sọ fún yín ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní tí n bá máa padà wọlé, èmi pẹ̀lú ọ̀gá àgbà yanyan ní ti ìpínlẹ̀ Èkó, àwọn tí wọ́n rí sí ẹ̀ṣọ́ ààbò àti ẹ̀ṣọ́ lójú pópó, lájọ́ máa fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé nígbà tí n bá máa padà dé. Ẹ láì bòpò lọ lé olóró, wọ́n ti wà ní agodo pẹ̀lú mi báyìí báyìí, torí pé ọ̀rọ̀ ìlú ni wọ́n bá káàkiri, nípa pàápàá jùlọ nípa ojú pópó wa ta ló ń lọ́pọ̀ ní gbogbo ìgbà. Mo béèrè pé báwo ni òjò tó rọ̀ lónìí ní tádùgbò yín, báwo ló ṣe rí? Àwọn tó máa bá wa ṣàlàyé ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ, wọ́n wà ní agodo pẹ̀lú mi, pàápàá jùlọ ohun tẹ̀yìn aráàlú sọ wípé àìsí ìlanilọ́yẹ̀ tó ló fà á tí pópó fi lọ́lù ní gbogbo ìgbà. Bàbá, ẹ bá wa kí ara lé pé wọ́n kà sán, kẹsì dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí ẹ̀yin èèyàn mi ní ìpínlẹ̀ Èkó àti gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa pé ẹ káàsán o. Orúkọ tèmi ni ọ̀gá àgbà ẹ̀ṣọ́ pópó ìjọba àpapọ̀ ti ìpínlẹ̀ Èkó, ọ̀gá àgbà Olúṣẹ́gun Ògúngbémidé, tí ó jẹ́ ẹni tí ó wà ní àkóso tìlú Èkó.
Ẹ ṣé púpọ̀ bàbá, akin, ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ ká mú báyìí, àwọn wo ni wọ́n ń lo ojú pópó gan?
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ìwé òfin ṣe kà á sílẹ̀ àti bí ìdánilẹ́kọ̀ọ́ wa bó ṣe sọ, àwọn tí ó ń lo ojú pópó, tí ó ní ẹ̀tọ́ láti lo ojú pópó àti tí ó ń lo ojú pópó, àwọn ní àkọ́kọ́ awakọ̀ tí a máa ń rí tó ń wa ọkọ̀ tí ó ní ẹsẹ̀ mẹ́rin, ẹsẹ̀ àìmọye nílẹ̀, tá à ń pè ní ọkọ̀ kéékèèké àti ọkọ̀ ńlá, àwọn yẹn àkọ́kọ́. Àwọn kejì ní àwọn tí ó ń lo atakùkù, ara àwọn tó ń lo ojú pópó nìyẹn. Ìkẹta òun làwọn ọmọ tí àwọn èèyàn tí ó ń fi ẹsẹ̀ rìn lójú pópó, tó jẹ́ pé a rí wọn, wọn wá wọn sí lórí nínú ọkọ̀, wọn sí nínú atakùkù, àwọn ló ń tó jẹ́ pé a jọ ń lo ojú pópó wa tí wọ́n fẹsẹ̀ rìn láti ibì kan sí èkejì. And àwọn tá a tún gbé sí ìsọ̀rí kẹrin, tá a tún yàtọ̀ sí gbogbo àwọn èèyàn la àkójọ, ni àwọn ọmọ akẹ́kọ̀ọ́, àwọn ọmọ iléèwé, àwọn náà máa ń lo ojú pópó. Àwọn èyí tí a kò kọbi ara sí tó máa tún lo ojú pópó, tó jẹ́ pé tá a bá ní ká má kọbi ara sí wọn, wọ́n lè fa ìjàmbá lójú pópó náà, òun ni àwọn tí àwa máa ń pè ní àwọn ẹranko.
Àwọn ẹranko.
Àwọn ẹranko náà máa ń lójú pópó.
Èyí tí a fẹ́ mẹ́nubà lónìí gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ṣe kalẹ̀, pàápàá jùlọ tó lọ pẹ̀lú àkórí wa, ó ní òpópónà wa tó ń dí gágá ní gbogbo ìgbà. Kí lẹ rò pé ó ń fà á, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó?
Ṣé rí ti ìpínlẹ̀ Èkó yẹn, tí a bá wo ìpínlẹ̀ Èkó, tá a wo àwọn ìpínlẹ̀ tó kù, á rí i pé a lè rìn jìnnà ká tó mọ ohun tó fa oríṣiríṣi wàhálà ta nínú ìpínlẹ̀ Èkó. Bí àwọn ìlú kan wà tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ń ṣe òjúṣẹ́ ìjọba lọ, tó jẹ́ pé wọ́n mọ̀ wọ́n pé ìlú yìí o, òṣìṣẹ́ ìjọba nìkan ló wà ńbẹ̀, civil servant state ni. Díẹ̀ lẹ́ẹ̀ máa rí àwọn wàhálà tá à ń rí nírú Èkó yìí. Ṣùgbọ́n Èkó ni táwọn olóyìnbó ń pè ní economic hub of the nation. Wọ́n sọ pé economic hub of West Africa, South West of the nation, gbogbo àgbáyé ló wá síbí.
South West
And gẹ́gẹ́ bí àwọn ìdá ìmọ̀ tá a gbọ́ ni pé ní ojúmọ́, ọkọ̀ tó ń rin ìgboro Èkó ó tó 2.5 million, so ẹgbẹ̀rún lẹ́nà 2.5 million ló ń rin pópó wa lójúmọ́.
Ẹ wá wòye ká tó wá sọ àwọn ìsọ̀rí ìsọ̀rí ọkọ̀ tó rìn, àwọn tó wá képo láti Èkó lọ sí gbogbo ìpínlẹ̀ tó kù, àwọn tó wá gbé kọ̀ǹténà lọ sí ìpínlẹ̀ tó kù, àwọn tó tún jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń ya wọ Èkó. And gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹlẹ́ran ara, ẹni tí ò bá tí ì ra mọ́tò lẹ́kọ̀ọ́, ó ní ìgbàgbọ́ pé òun ò tí ì bẹ̀rẹ̀. Òun gbogbo àwọn nǹkan tí ó fa wàhálà Èkó nìyẹn, pé ọkọ̀ pọ̀, ìyẹn àkọ́kọ́, àti àìbìkítà àwọn tó ń lo ojú pópó wa.
Ṣé àwọn awakọ̀ náà bìkítà ni, àbáwọn èèyàn tó ń rìn tán lọ tán bọ̀ náà bìkítà láti tẹ̀lé ìlànà òfin?
Ẹ tí n bá sọ pé awakọ̀ nìkan ni, màá máa purọ́, torí kì í ṣe awakọ̀ nìkan. Àwọn èèyàn tó ń fi ẹsẹ̀ rìn náà tí ò bìkítà, ara wọn ni. Tí ìjọba bá ṣe afárá ẹsẹ̀ pé àwọn ò fẹ́ kó o ní nǹkan kan ṣe pẹ̀lú ojú ọ̀nà, kí a bá lè dáàbò bo ẹ̀mí rẹ àti kí a bá lè jẹ́ kí ọkọ̀ kí ó máa lọ gaara, ká wá rí i pé abẹ́ afárá yẹn gan lẹ́wàá ráwọn èèyàn tí wọ́n ṣùjọ sí, tí wọ́n fẹ́ sọdá sí òdì kejì. Àkọ́kọ́, wọ́n fi ẹ̀mí wọn wéwu. Ẹ̀ẹ̀kejì, ibi tó yẹ kí ọkọ̀ ti máa lọ gaara, ibi tí ọkọ̀ ti ń sá pé kó máa gba èèyàn tó ń sọdá, ẹ rí i pé jàǹbá máa ṣẹlẹ̀, ọ̀nà á sì máa dí.
Dín bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ojúwòye tiwa oníròyìn ni wá bá ṣe ń jáde káàkiri, ara nǹkan táwọn èèyàn sọ ni pé àwọn àmì ìtọ́ka bíi road signs, wípé ó dàbí kò fi bẹ́ẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ ìtumọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí àwọn àmì tọ́ka sí. Bí àpẹẹrẹ, oníjọ́ kan mo fẹ́ níbi ojú traffic light, tẹlẹ́sẹ̀ ó tan red, tí mọ́tò ó tan green, all side by side ló yẹ fẹ́ wọlé. Ṣé wọn pé àwọn ẹlẹ́sẹ̀ wa ń sáré kọjá, wọn á fa màdàmì yẹn padà pé iná ti tan, ẹlẹ́sẹ̀ ti tan red, ó lóun mọ̀ túmẹ̀. Wọ́n lọ pé àìsí ìdánilẹ́kọ̀ọ́ tó nǹkan tá a fẹ́ sọ. Àwọn ìlanilọ́yẹ̀ wo ní ìgbésẹ̀ tẹ́ ń gbé nírú àwọn irú nǹkan bẹ́ẹ̀? Èmi ò ń ṣe ẹ̀ṣọ́ ojú pópó, ṣùgbọ́n mo mọ̀ pé irú nǹkan báyìí ó yẹ kó lọ. Èkejì ni, tẹ́ bá dé àwọn T junction kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n kàn fa làgàlàgàlà, pàápàá jùlọ ní Pen Cinema. Mo ṣàkíyèsí ẹ wà lọ́gbà náà, wọ́n fa la yellow sáré títí báyìí pẹ̀lú traffic light, ẹ kàn rí gbogbo ẹ kàn lọ́pọ̀ ni. Ṣé irú ìlanilọ́yẹ̀ wo ló yẹ káwọn awakọ̀ àtàntàn lójú pópó kan ní? Torí mi gẹ́gẹ́ bí ẹnìkan, kò yé mi.
Ó yé mi. Àwọn ṣe rí ọ̀rọ̀ iṣẹ́ wà, òun là ń pè ní dynamic sector. Ojoojúmọ́ ní nǹkan ń gbèrú sí i. Àná ìdí tó fi jẹ́ pé a lè dákẹ́ pé à nǹkan tá a mọ̀ ní bí ọdún 3 sẹ́yìn, òun náà ló sì ń ṣẹlẹ̀ báyìí. Tá a bá ní ìdánilẹ́kọ̀ọ́ òtó, òótọ́ ni, òótọ́ kọ́. Ìdánilẹ́kọ̀ọ́ òtó ni pé ẹni tí òfin sọ pé ẹni tí ó bá fẹ́ kọ́ iṣẹ́ ọkọ̀ wíwà, pé ó gbúdọ̀ mọ àwọn ìwé òfin ọkọ̀ wíwà léè tá à ń pè ní highway code kó tó di pé ó mọ léè tá à ń pè ní highway code yìí. Ìtumọ̀ ìwé yìí ni pé ìwé ìdánilẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí a ó ṣe máa lo ojú pópó wa.
Àwọn tó ń wa mọ́tò.
Àwọn tó ń wa mọ́tò, ẹlẹ́sẹ̀, gbogbo ẹ̀ ló wà nínú ìwé yìí, àtonímọ́tò àtẹlẹ́sẹ̀ àtọmọ iléèwé, gbogbo ẹ̀ ló wà nínú ìwé yìí. Ìwé yìí ò dẹ̀ ṣe àìmọ̀fólóko. Gbogbo ẹni tó bá ti di pé ó fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ọkọ̀ wíwà àtàwọn ọmọ iléèwé ní ìwé yìí wà fún. A dẹ̀ ń kó káàkiri, à ń fi hàn wọ́n, wọ́n ń tà fún wọn. Àǹtẹ̀ bá máa rí ìwé yìí sìn, ìtumọ̀ rẹ̀ ni pé kó tó di pé wọ́n fún ẹ níwèé ìwakọ̀, wàá ti kọ́kọ́ lọ ilé ìwé ìkọ́ ẹ̀kọ́ ìwakọ̀ fún 26 days, syllabus days, jẹ́ pé wọ́n á máa kọ́ ẹ lójoojúmọ́ ẹ̀kọ́ kọ̀ọ̀kan kó tó di 26 days. Tó bá wá parí ẹ̀kọ́ yẹn, wàá wá ṣẹ̀ lọ ọ̀dọ̀ VIO, wàá wá kọ́ ẹ pé ṣé lóòótọ́ gbogbo ohun tó kọ́ yìí ló mọ̀ ọ́. Tí VIO bá ti sọ pé ò mọ̀, wọ́n á ṣẹ̀ wá fún ẹ ní.
Ọ̀dọ́ iná ti máa kọ́kọ́ wá ṣe ìdánilẹ́kọ̀ọ́.
Àwọn ilé ìwé adánilẹ́kọ̀ọ́ wọn wà káàkiri tíjọba fọwọ́ sí. Ọ̀dọ̀ wọn ni wọ́n ti máa lọ. Àwa náà la fún wọn ní àṣẹ pé eléyìí dángájíá o, ó ní gbogbo ohun tó yẹ lò láti kọ́ èèyàn láti mọ ọkọ̀ wíwà. Wọ́n wà káàkiri orílẹ̀-èdè. Àwọn nìyẹn báyẹn, àwọn yẹn mọ̀. Ìkejì ni pé a tún lọ sí gbogbo ilé ìwé káàkiri tó fi jẹ́ pé a tún fi sínú syllabus ilé ìwé.
Iléèwé.
Àwọn iléèwé primary, iléèwé secondary àti àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n di agùnbánirọ̀, ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni wọ́n máa ń wá sí ibi iṣẹ́ wa láti kọ́ wọn nípa láti máa lo ọ̀nà. Ìdí tá a fi ṣe eléyìí ni pé a rí i pé àwọn tó ti dàgbà, wọ́n ti di ẹja gbígbẹ.
Àwa ní ká kúkú mú un láti ilẹ̀ pé ojú báyìí la ká ojú la alákan fi ń ṣọ́rí ẹ, pé ká tètè mú wọn. Tó bá jẹ́ pé àwa á ní gbogbo bí gbòòrò ṣe rí, ibì kan náà láti bẹ̀rẹ̀ tí gbogbo ẹ̀ fi dàrú báyìí. A ní ká má jẹ́ káwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn kó bá wa lórí ẹ̀. Òun la ṣe ní ká máa mú wọn láti ilẹ̀. Gbogbo iléèwé àkọ́bẹ̀rẹ̀, iléèwé girama, iléèwé, gbogbo ẹ̀ la ti ń kọ́ wọn ní ẹ̀kọ́ yìí tá à ń pè wọ́n ní road safety club káàkiri. À ń tẹ́ bá dẹ̀ ń wo ẹ̀rọ amóhùnmáwòrán, asọ̀rọ̀mágbèsì wa, ìwé àtẹ̀gbọ́, ẹ rí i pé gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí. Kò sí bẹ́ẹ̀ ṣe wà yìí, ara nǹkan tó nígbà fi gbé mi wá bí nì bẹ́ẹ̀ ló ṣàṣe wà káàkiri tí wọ́n ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àti kékeré ni wọ́n ti sọ ìtumọ̀ iná yìí fún wa. À ń tẹ́ bá dẹ̀ wò ó, kì í ṣe òyìnbó lọ̀rọ̀ ìmọ̀ ọkọ̀ wíwà, sign ni, àwòrán ni. Tó bá yọ pupa, ó ní kó o dúró. Tó bá yọ orange, ó ní dúró díẹ̀. Tó bá yọ green, ó ní pé Gbogbo ẹ̀ ni wọ́n ti kọ́ wa.
kó máa lọ, tẹ̀síwájú.
Ṣé wá rí àwọn tẹ ní ẹ̀rọ àwọn ìlà wágàwágàwágàwà? Èmi náà wà lára àwọn tó sọ yìí pé tá a bá ń gbé àwọn àwòrán tuntun dé, ẹ jẹ́ ká máa kọ́ àwọn ènìyàn wa torí kó lè yé wọn. Ṣé mo pé àwa náà à ń lọ ìlú òyìnbó, à ń dé kàn dé alẹ́ mọ́ ọ̀nà, àwọn ọmọ tá a wá bá a sọ fún wọn ìtumọ̀ ohun tó jẹ́. Torí ká tó gbé nǹkan tuntun sí ọ̀nà, ó yẹ ká dáwọn èèyàn wa lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀ náà là ń ṣe. Tẹ́ bá ń wo ibi tẹ́ ti ń rí àwọn ọ̀nà yellow yẹn, ẹ rí wọn níbi àwọn ọ̀nà BRT.
Kì í ṣe BRT náà.
Mo mọ̀.
Irú ti Pen Cinema kì í ṣe BRT.
Mo mọ̀, ẹ rí wọn níbi àwọn ọ̀nà BRT bí tí junction ti já mọ́ra wọn. Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀nà BRT nìyí o, BRT ò dẹ̀ ní dúró díẹ̀ o. Má dúró sórí Ọ̀nà pupa ẹ̀, má rọsẹ̀.
Má dúró bẹ́ẹ̀, má rọsẹ̀ o.
Ibi tẹ́lẹ̀ ti rí Pen Cinema yẹn, ìtumọ̀ rẹ̀ ni pé ọkọ̀ ò gbúdọ̀ dúró sórí ẹ̀.
Kò gbọ́dọ̀ dúró Ṣùgbọ́n máa dúró síbẹ̀ ni.
So
Ó wà lọ́gbà gbogbo along this.
Ẹ tí ọ̀nà ṣe rí gbà míì tí ọ̀nà bá dí, òun ni pé a ṣe just káṣà máa lọ. Òun ni iyì ọkọ̀ wíwà, kí ọ̀nà kó là dára.
Ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀yin ará ilé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nípínlẹ̀ Èkó, tẹ́ wáyé pé ẹ ti ṣalábàápàdé ọ̀nà tí mo ṣàpèjúwe ẹ̀ yìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbà gbogbo àkàndé pọ̀ ní wájú police station gan, ọlọ́pàá yàjókòó àfọwọ́lẹ́rán máa wò yín báyìí. Ìyẹn nìkan. Ẹ ó tún nìkan tó jẹ́ pé wọ́n fà ní black and white, lọ́ba ní màmá ẹ dúró, àmì onímọ́tò dúró, jẹ́kẹ́lẹ́sẹ̀ kọjá. Ní ìpínlẹ̀ Èkó, gbogbo tí wọ́n ń lọ, wọ́n ń dúró. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ kan, wọ́n ní a ṣùgbọ́n kan polówó ọjà ni náà fi falà yẹn síbẹ̀. Mo mọ̀ pé kì í ṣe nǹkan tí ẹ̀ tí gbọ́ rí tán máa ń sọ, ṣùgbọ́n pẹ̀lú àyìnlá àwọn míì tó yìí tó ń sọ pé òun rò pọ́n polówó tọ́mtọ́m ni làtàn fà síbẹ̀, tọ́lá àwọn ń polówó oríṣiríṣi tí wọ́n yẹ fà síbẹ̀, á dẹ̀ ń sọ gbogbo gbà. Ǹjẹ́ àwọn tí wọ́n ń ṣerú nǹkan báyìí, ṣé ẹ ní ẹ̀tọ́ láti mú wọn kẹ́ fi imú wọn dánrin? Tọ́lọ́pọ̀lọpọ̀ a máa ráwọn ẹ̀ṣọ́ àyàn ọmọ ibi iṣẹ́ tó máa dúró káàkiri ojú títì, pàtó tó ń ṣe, ó lè béèrè driver's license, wọ́n lè pọ̀ nígbà kan ní pé wọn lẹ́tọ̀ọ́, àwọn òwò ló yẹ káwọn mójútó lójú pópó?
Ṣe rí ọ̀rọ̀ ibi tẹ́ ń sọ ní olóòbù ń pè ní zebra crossing. Àtijọ́ tá a ti wà ní kékeré, tẹ́ bá ti rántí, ni wọ́n ti ń kọ́ wa pé tó o bá fẹ́ sọdá, ó wo ọ̀tún, ó wo òsì, ó tún wo ọ̀tún. Bá a ṣe ń bọ̀ láàárọ̀ yìí, làwọn ọkọ̀ alátakùkù ni wọ́n kọjú sí wa lọ́nà tí ò tọ́. Ẹni tó bá fẹ́ kọjá, ọmọléèwé tó bá fẹ́ kọjá, kò ní retí pé ọkọ̀ lè bọ̀ láti bẹ̀, á kàn kọjá, á gbé ọmọ lọ́mọ. Ìdí nìyí tí ìjọba fi ṣe zebra crossing yìí pé tó bá ti lè dúró síbẹ̀, gbogbo ọkọ̀ tó ń bọ̀, Wọ́n gbọ́dọ̀ dúró láti kọjá.
wọ́n gbọ́dọ̀ dúró.
Àwọn ọmọ mélòó ló ń lọ sí zebra crossing láti sọdá? Àwọn awakọ̀ mélòó ló ń dúró de àwọn ọmọ ní zebra crossing? Ibi tí ó tún wá le jù sí ni pé gbogbo èèyàn tó bá ti wùn pé òun fẹ́ ṣe nǹkan rere fún ìpínlẹ̀, òun náà fẹ́ contribute, òun náà lọ mú ọ̀dà, á lọ kọ zebra crossing. Ẹ wá rí zebra crossing níbi tí ò yẹ kó wà, bí ẹni tó gbé zebra crossing lọ àárín ọjà níbi táwọn èèyàn ti ń tajà. Ṣé mọ̀ pé ojoojúmọ́ làwọn èèyàn ń dúró síbẹ̀? So awakọ̀ gan òun ẹni tó fẹ́ sọdá àtẹni tó fẹ́ rajà.
Kò mẹ́ni tí ò sọdá.
Ẹni tó gbé zebra crossing tó lọ gbé sí ẹnu ọ̀nà ilé ìwé, gbogbo àwọn ọmọ ló ń gbàbẹ̀ kọjá, ló ń gbàbẹ̀ jáde. Ìgbà míì confusion. Abẹ́ni tó lọ gbé zebra crossing sí ìyànà, Tó jẹ́ pé awakọ̀ tó ń bọ̀, ó ti dé ọ̀nà tó bá dẹ̀ ní kóun tẹ bréèkì, ìjàmbá Àtúnṣọlọ̀ pé tá a bá ń ṣe torí gbogbo èyí ló yẹ ká fi wéra wọn.
Ó ti ìjánu ọkọ̀, ó lè ṣẹlẹ̀.
Ẹnìkan sọ, ó ní zebra cross, ó lóun yìí ṣe zebra, àwa sọ di yẹ̀yẹ́ ohun tí ó lè mú ẹ̀mí dání. Òfin dé o, ẹni tó bá mú, tó bá gbá èèyàn ní zebra crossing, ìfàtẹ́niyẹn ó bá kú báyìí, ó máa jẹ̀rí, ó máa jẹ̀bi, torí òfin ní tí èèyàn bá ti gbé ẹsẹ̀ lé zebra crossing báyìí, ó gbúdọ̀ dúró. Tá a bá dẹ̀ mú ẹ tó dúró síbẹ̀, a máa mú ẹ fún dangerous driving ni.
Àwọn ló fẹ́ mú wọn bẹ́ẹ̀.
ìwàkuwà Àwọn ṣe rí òfin ó ní bó ṣe jẹ́. Tó bá fẹ́ mú èèyàn tó ń sá lọ, tó tún ní ìjàmbá, ajájá ìlú Èkó tá a wà yìí, ọgbọ́n orí la fi ń ṣiṣẹ́ ìgbófinró, torí gbogbo nǹkan tí ó ti di bí ká má sọ míì. Tó o bá fọgbọ́n orí ṣe, wàá kàn rí pé wọ́n tó fẹ́ ṣe á tún padà, wọ́n á tún wá dà lé ẹ lórí.
á tún pàdé
Ọlọ́kadà tí mo sọ yìí, ó yẹ kí n mú láàárọ̀ yìí bọ́ ibi tá a bá ti fẹ́ mọ́ ọlọ́kadà, á mọ̀ọ́mọ̀ á gbé ẹni tó gbé lẹ́yìn, á gbé ṣubú. Àwọn èèyàn tó jẹ́ pé mi ò mọ nǹkan tá a fi dà báyìí, wọ́n á kàn bẹ̀rẹ̀ sí ní da ìgboro rú pé, "Ah, àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà ló fà á, àwọn ló jẹ́, àwọn ló gbé ṣubú." Kò sẹ́ni tó máa wo ìjàmbá tó fẹ́ ṣe mọ́. So gbogbo ilé náà là ń wò mọ́ra wọn, tó yẹ pé ibi tá a bá mọ̀ pé kò ní fa ìjàmbá míì, á lè ṣe ohun tó yẹ kó tọ́ àti ohun tó yẹ tó yẹ bọ́. Èyí tó jà jù òun lèyí tí mò ń ṣe yìí, ká máa bá àwọn èèyàn sọ̀rọ̀, ká máa jẹ́ kọ́lọ̀ jẹ́ kí wọ́n kàn gbọ́.
Ẹ tí ìdáhùn ìbéèrè tí mo ní pé kí ni ojúṣe àwọn ẹ̀ṣọ́ ojú pópó títí yín ní àárín ìlú?
Ẹ ṣe àárín ìlú?
Láàárín ìlú.
Òfin sọ yìí pé iṣẹ́ wa ó wà káàkiri pópó, ìbáà jẹ́ àárín ìlú ni o, ìbáà jẹ́ pópó ìjọba àpapọ̀ ni o, ìbáà jẹ́ pópó local government ni o, gbogbo ibi tí ọ̀nà tó jẹ́ ti àwọn ará ìlú bá ti wà, òun ni iṣẹ́ wa wà.
bá jẹ́ federal
A níṣẹ́ tiwa ni láti mú ẹni tó ń ṣe àìṣemáṣe lójú ọ̀nà. Iṣẹ́ tiwa nìyẹn. Bí ọ̀rọ̀ wa ṣe rí ní àárín ìlú nìyẹn.
Bí àpẹẹrẹ irú àṣemáṣe wo ni?
Irú àṣemáṣe ẹ máa rí ẹni tó jẹ́ pé, bí mo ṣe sọ̀kan fún yín sìn, ó ń go against traffic, àṣemáṣe ni.
A máa rí wọn náà kọ́ náà kọ̀ọ̀kan.
Ẹni tí ò lo Seat belt, àṣemáṣe ni.
Seat belt.
Ẹni tó ń wakọ̀ tó gbé fóònù tó jẹ́ pé kò tiẹ̀ rí wájú, àbí ẹni tí náà ti sọ pé kó dúró, tó ní òun á sáré kọjá, àṣemáṣe ni.
Kó dúró.
Tí jàǹbá bá dẹ̀ ṣẹlẹ̀, ẹ̀tọ́ wa ni láti gbé àlè ní ìjàmbá yìí ò ṣẹlẹ̀ lórí ọ̀nà ìjọba àpapọ̀ kí n máa rìn lọ. Irọ́ o.
Kẹ́ máa rìn lọ. So bẹ́ẹ̀ ṣe mú ní mọ́tò tí ó bá ṣàṣemáṣe, ẹni tó bá fẹsẹ̀ rìn náà, bóyá iná irú obìnrin tó iná pupa, obìnrin àwòrán èèyàn tó fẹ́ sọdá, ẹ lè mú.
tó fẹ́ kọjá lánàá Òfin ò tí ì fàyè gba àwa ká máa mú ẹlẹ́sẹ̀.
Onímọ́tò nìkan ni.
Onímọ́tò òun lòfin fààyè gbà wá láti máa mú. Àmúdẹ̀mọ̀ pé ìjọba ìpínlẹ̀ wọ́n ti ṣe oríṣiríṣi òfin náà tó jẹ́ pé ó bá àwọn ẹlẹ́sẹ̀ mẹ́mọ́. Ìgbà kan, àwọn wáì wọ́n máa ń lọ máwọn èèyàn tó lọ ń fẹsẹ̀ fò sọdá ní abẹ́ afárá ẹlẹ́sẹ̀.
afárá Ẹlẹ́sẹ̀.
Gbogbo yẹn ẹ̀hẹ́n, bọ́ títí wá ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ ẹ̀ṣọ́ ojú ọ̀nà, àwa ò tí ì àti ní àǹfààní yẹn.
Ẹ̀ tí Mo máa yàbàrà díẹ̀ lọ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra láìpẹ́ yìí, níbi tí àwọn agbébọn tó ti yìnbọn pa ẹ̀ṣọ́ ojú pópó méjì níbi tí wọ́n ti ń ṣe routine normal job wọn tí wọ́n ń ṣe. Ìbéèrè tí fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣé àyè òfin gbà yín láàyè láti gbé ìbọn láti fi dáàbò bo ara yín, àti pé bá ń ṣe normal routine check táwọn yẹn ń ṣe yẹn sí, check up tó ń ṣe yẹn sí, ṣé nǹkan kan wà tó lè mú kí àwọn agbébọn kí wọ́n dojú ìjà kọ wọ́n nígbà tí irú nǹkan kí bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ yẹn tó ṣẹlẹ̀?
Òfin, gẹ́gẹ́ bí ìwé òfin tó dá ìjọba iṣẹ́ wa sílẹ̀, ó kọ síbẹ̀ pé a ní ẹ̀tọ́ láti lo ìbọn láti dáàbò bo ara wa. And ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti di ọ̀rọ̀ à ń gbébọn àgbébọn, ìjọba àpapọ̀ ló ní àṣẹ tí ó gbẹ̀yìn. So ìyẹn wà ní ọwọ́ ìjọba, kì í sọ̀rọ̀ tí irú wa nísàlẹ̀ lè máa sọ.
Kẹ́ ẹ máa sọ.
Ṣùgbọ́n ṣe rí, iṣẹ́ oníkálukú náà ló ní ìjàmbá. Bá a ṣe wà ń bí yìí sìn yìí, ọlọ́màjà arógun iná. Ẹ bá dẹ̀ ṣe wà ń bí, ọlọ́màjà ṣe ọ̀rọ̀ sọ.
Gbogbo àwọn ìjàmbá iṣẹ́ media náà nìyẹn. Ẹ bá ṣe wà ń bí sìn, ẹ gbọ́ pé ní àwọn tó wà ní Ukraine, àwọn kan náà wọ́n ẹ̀mí wọn bá lọ tó jẹ́ ẹ̀ṣọ́ media. Iṣẹ́ oníkálukú ló ní àwọn ìjàmbá tó mú dání. Apart from yẹn, ẹ mọ̀ pé ojú mọ́tò gan, àìmọye ìgbà tí mọ́tò ti gbá àwọn ọmọ wa tó ti pa wọ́n, àìmọye tó wà lọ́sípítù, torí oríṣiríṣi èèyàn là ń rí. Àmúdẹ̀ máa ń sọ, mo ní gbogbo ọ̀ràn ní àgbáyé yìí, ojú ọ̀nà ló ti bẹ̀rẹ̀, ojú ọ̀nà ló parí sí. Ojú ọ̀nà yìí dẹ̀ ní ilé tiwa. Olè á máa kọjá lọ, á kàn débì kan, á wò pé àwọn olè lè, á kàn yìnbọn láì ní nǹkan kan tí wọ́n dá wọn dúró. Ìyẹn náà fi pè wọ́n lọ́daràn. Ò bá gbébọn dání, ò bá ṣe báwọn, apart from àwa tó ṣẹlẹ̀, ṣe báwọn náà tó gbébọn dání, wọ́n ń pa wọ́n náà. So gbogbo àwọn ìjàmbá ojoojúmọ́ náà là ń bẹ̀, là máa ń gbàdúrà kí Olúwa kó máa fi ṣọ́ ẹ, kó máa fi ṣọ́ wa lẹ́nu iṣẹ́ yìí.
Ọ̀rọ̀ rẹ gbọ́ ẹ̀ láti ẹnu bàbá wa tí wọ́n bá wa lálejò lórí ètò Ká Sálàyé lónìí. A mọ̀ pé àròjọ mùsùlùkùn, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, aláti fẹnu kan nǹkan kan àbí méjì, pàápàá jùlọ ní àkókò tàwa sáà tàwa ní ìpínlẹ̀ Èkó. Òjò ti bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ojú pópó wa ní ọ̀gbàrá máa wọ́ sí ibẹ̀ tí wọ́n máa kó dọ̀tí, àwọn kólẹ̀kódọ̀tí wọ́n lè má ṣe wọn tó yẹ bó ṣe yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n wọ́n béèrè pé ṣé ẹ̀ṣọ́ ojú pópó ní ìdánilẹ́kọ̀ọ́ ìlàlọ́yẹ̀ kan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá jùlọ nípa bá a ṣe lè mójútó ojú pópó wa, yàtọ̀ sí pé àwọn wọ́n hùwà ọ̀daràn ń bẹ̀?
Ẹ ṣe rí, ojoojúmọ́ ìjọba ìṣọ́ ojú ọ̀nà ìjọba àpapọ̀ ti road safety ṣe ó pé 34 years láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ láti ń ṣe oríṣiríṣi. Ara iṣẹ́ ọwọ́ wa náà ni eléyìí. Ara iṣẹ́ ọwọ́ wa náà ni pé ẹ bá wo ìwé ìrìnnà ń sìn, kì í ṣe nǹkan tó kàn lè lọ́jà lọ́gbà. Òun láti rìn bó ṣe tó àti bó ṣe yẹ ká lè débi tó yẹ ká dé, débi tá a máa jẹ́ ohun ayọ̀ fún àwọn gbogbo àgbáyé. Òun ni gbogbo nǹkan tá à ń ṣe látilẹ̀ láti à ń bá àwọn èèyàn sọ̀rọ̀, à ń mú àwọn èèyàn. Ní ìpínlẹ̀ Èkó nìkan ní ọdún tó kọjá, àwọn èèyàn tá a mú ó tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún 53, 53,000. Kẹ́ ẹ lè mọ̀ pé ojoojúmọ́ náà là ń dá wọn èèyàn, bá a ṣe ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lẹ́nu, bẹ́ẹ̀ náà là ń dá wọn lẹ́kọ̀ọ́ nípa bá ti bíbá wí.
Ṣé irú àwọn yẹn sì, tó bá yẹ pé ó wa mọ́tò ní driver's license, tẹ́ bá gba driver's license ẹ̀, kò lè wa mọ́tò mọ́ àbí?
Tá a bá gba driver's license ẹ̀, kó lè fi sanwó ni, kó lè fi sanwó ìtanràn ẹ̀. Tí ò bá dẹ̀ ní driver's license ẹ̀, á gba mọ́tò ń díẹ̀ ni títí tó fi máa sanwó. Tí ò bá wá ní driver's license, tí n bá gba mọ́tò ń díẹ̀ tó sanwó ìtanràn, ẹlòmíì tó ní driver's license ló gbọ́dọ̀ wá bá gba mọ́tò yẹn, torí ìtumọ̀ ẹ̀ ni pé kò lẹ́tọ̀ọ́ láti wà lójú pópó.
Ṣé ó lẹ́tọ̀ọ́ kẹ́lòmíì tó ní driver's license wá bá gbà?
Tó bá ti jẹ́ tiwa ni pé ẹni tó gbọ́dọ̀ wa ọkọ̀ yóò gbọ́dọ̀ ní driver's license. Tó bá ti sanwó ìtanràn, torí tó bá dọ̀la tí ò bá ìpè àtúmú.
Ẹ ṣáà rò pé owó tán ra gan ló jẹ́ káwọn má bìkítà pé lójú kí n sanwó lọ ni.
Ẹ òfin ni, bó jẹ́ pé àwọn èèyàn míì wà náà tí ò bìkítà pójú kí n lọ ẹ̀wọ̀n lọ ni. Èèyàn ti wá bá mi rí tá a mú ní ṣèbẹ̀ wọ̀n ni òun náà túnṣe ẹ̀dẹ́ ni òun á tún padà síbẹ̀.
Wọ́n á tún padà síbẹ̀.
So bó ṣe bóníkálukú ṣe rí ìbí ní gbogbo ìwà bóníkálukú ṣe bí àti tó ní kálukú bá. Ẹlòmíì ó lè san 1,000 kó dùn ún, ẹlòmíì lè san 50,000 tó ní sójú bẹ́ẹ̀ lọ. So gbogbo èèyàn, ìwà, gbogbo ìwà wa là ń gbé wá sí gbogbo ìta tá à ń rí.
Ìta, ìgboro.
So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A ní títí òjò tó ń ṣẹlẹ̀ yìí, àwa mọ̀ pé iṣẹ́ la kò sí, torí bó ṣe rí lọ́dún tó kọjá náà ni. Ìjọba ìpínlẹ̀ ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, wọ́n ti ń kó gọ́tà torí wọ́n mọ̀ pé ó máa bẹ̀rẹ̀, òjò yìí máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìgbà míì, òjò míì á wà tó yẹ pé even gan ká kó gbogbo gọ́tà, á kún gbogbo ọ̀nà báyìí ni. Ibi tó ti yẹ ká wá ṣọ́ra ṣe nìyẹn, ká má ṣìrìn. Tá a bá wà lójú pópó tí òjò yìí bẹ̀rẹ̀, ohun tá a lè ṣe ni pé tá a wábi tí òkè ti ga, ká rọra dúró tá a bá lè ríran kọjá mọ́, torí òjò míì á ti bo gbogbo gọ́tà kọjá. Ẹ̀kejì ni pé tá a bá wà lójú pópó, ká máa tẹ̀lé ẹni tó wà níwájú wa, tó dájá mọ̀ pé ọ̀nà tá a jọ wà yìí o, ibi tẹ́lòmíì tí lóun fẹ́ ya ẹni tó wà níwájú òun sílẹ̀ láti lọ di pé Iye bẹ́ẹ̀ ni.
Kọ́ máa overtake. Irú tó ṣẹlẹ̀ ní Lẹ́kí ní òjò tí ẹ̀ tí rọ́gbà yẹn, téèyàn bíi 6 kú bẹ́ẹ̀.
lé tó tí Bẹ́ẹ̀ ni. Tá bá ti rí i pé òjò yìí ti pọ̀, ìwọ tó dẹ̀ mọ̀ pé o wà nílé tójò yìí fi bẹ̀rẹ̀, kò síbi tá à ń lọ tí ò ṣe é sọ̀díjọ́ mi o. Ọlọ́run má jẹ́ jẹ́ nǹkan ẹ̀mí.
Gọ́gọ́ bọ́rọ̀ ṣe rí, a lè mọbi tí òjò ilé ti gbà yọ. Tàbá ti ń rí i tó ń yọwọ́ bọ̀, o lè dúró ńlé. Tá a dúpẹ́ tá àwọn ẹ̀rọ ayélujára tá a lè fi bára wa sọ̀rọ̀.
Ayélujára.
Kò di dandan kí gbogbo wa wà lójú pópó, lójú títì.
títì.
Tó bá dẹ̀ ti ń pọ̀ jù, tí wáìpà ò lè fọ́ kíní mọ́, wá bì kan kó rọra dúró sí kójò yẹn fi wálẹ̀.
Kò fi wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹ̀yìn àràlé ẹ̀, bàbá wa ti gbìyànjú, wọ́n sọ díẹ̀ lọ́rọ̀ wọn àjọbẹ̀pọ̀n láṣẹ díẹ̀ nú olè á pé bàbá kan wá bá wa sọ̀rọ̀ lórí ètò Ká Sálàyé lónìí. Kò sí pé tèmi dèmí dúró kó sọ tiẹ̀ kó tó lọ ni. Ẹ ti fetí gbọ́ nǹkan tí wọ́n sọ, pàápàá jùlọ ní àkókò òjò yìí, òjò tó rọ̀ nípínlẹ̀ Èkó lónìí, gbogbo ló dúdú kirikiri. Ó fẹ́ẹ̀ tó bí 30 ìṣẹ́jú kó ju ọjọ́ tó ká kó tó mọ gàrà. Wọ́n ti pé tó bá gbogbo ìmọ̀ràn tí wọ́n gbà wá, ẹ jẹ́ ká tẹ̀lé. Irú àwa ń sìn àlejò kò ní tá a bá jókòó lé, báwo lè ṣe fẹ́ rétò Ká Sálàyé wò lé ní ẹ gbọ́dọ̀ bó sójú pópó ni. Àwọn náà wọn tó bẹ̀ láti jókòó lé, tó bá jókòó lé, báwo lè ṣe fẹ́ wà lórí ètò pẹ̀lú wa lórí ètò Ká Sálàyé lónìí? Ṣùgbọ́n èyí tó mọ̀ pé ẹ lè dúró sílé láti ṣe gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe. Ẹ̀yin tẹ́ wá ní ṣe bí kò ju kí n sanwó lọ ni. Wọ́n rántí gbà kan bóyá màá tún pè wọ́n wá àbí bóyá wọ́n máa rán yàn wá kó wá bá wa sọ̀rọ̀, pàápàá jùlọ nípa ìdánilẹ́kọ̀ọ́ àwòrán tó máa fi hàn àwọn èèyàn nípa ìjàmbá tó ń ṣẹlẹ̀ lójú pópó. Nígbà tó bá máa ṣe yẹn, èyí tí wọ́n ti fi hàn gangan la máa lò lórí ètò. Nígbà tó máa gbé wọn wá tó máa sọ yẹn, torí pé ẹ̀mí ò láàrọ̀. Wọ́n ní kí onímọ́tò kó rọra sáré. Ẹ̀yin tẹ́ ń lo ojú pópó náà, ẹ̀mí ò láàrọ̀, ẹ̀gùn afárá ẹlẹ́sẹ̀ níbi tó bá ní pé kẹ́ ẹ ti gùn ún. Gbogbo ẹ̀ tẹ̀sí ń tajà lórí bíi náà lórí afárá ẹlẹ́sẹ̀, ẹ lọ wá nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ ilé yìí. Àníri jù báyìí lọ lórí ètò Ká Sálàyé tí ó ní ọjọ́rú títí ọjọ́ Friday tá a máa tún bára pàdé lórí ètò Ká Sálàyé. Bàbá Akin, púpọ̀ púpọ̀ púpọ̀.
Ẹ ṣeun, atọ́kùn.
Ẹ kú gbogbo ìgbà.
Ẹ ṣeun.
Bá a ṣe ń pè é tẹ̀ ń jẹ́ wa, àjíǹde ara máa jẹ́.
Ẹ ṣeun.
Ọkọ ọba, àdá ọba kò ní í ṣayín lẹ́sẹ̀.
Àmín.
Pẹ̀láṣọ Ọlọ́run Elédùmarè, ọwọ́ yín báyìí lè máa fi gba ẹ̀tọ́ yín.
Àmín.
Iṣẹ́ ìlú tẹ́ gbé dání kò ní bàjẹ́. Ẹ̀yin aráalé, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.